Rí ọmọ Ìlọrin gidi tí ó bá ṣàtọ̀hún rí wa, ẹ lè rí pé gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ máa gbé wá yẹn tó fẹ́ máa díje wàhálà yìí, àwọn ará àta ló ń gbé wá.
Ẹ kú dédé àsìkò yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá níléeṣẹ́ kan ní Wo TV wípé alára àgbà ìdániwá ní báyìí, ẹ tẹ̀lé mi ká lọ o, nítorí pé a ti lọ, a ti bọ̀, a ti gbá a jọ àti ilé àtọ̀nà. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí náà.
Orúkọ mi ni Alhaji Muritado Abdulkareem, tí gbogbo ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Baba Bariga, tí mo jẹ́ ààrẹ national president, mo tí mo jẹ́ ààrẹ national president Association Proud Son and Daughter of Ilorin Emirate, tí wọ́n à ń pè àpèpẹ̀ ní Ògo Ìlọrin. Ọ̀rọ̀ kan nípa tí ta lọ́lọ́run tí ó ṣẹlẹ̀, kò ń ṣe eléyìí ní àkọ́kọ́ kan tí ó ṣẹlẹ̀ o, nítorí pé nǹkan tí ibi tó fì sí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tí ó ṣe ní fún ní orí ẹ̀rọ ayélujára, ìmágbé àwọn elders wa kíní kan dẹ̀ wà fún wa. Ẹni tó bá rí, ẹ bá rí pé ọmọ Ìlọrin gidi ni, ní tó pàtàkì jù tá a máa ń pàtàkì jù láyé, òun ni emir wa àti gbogbo àwọn tó ń jẹ́ leaders wa. A pàtàkì ẹ̀ gan, especially emir wa. Tí ó bá kún emir wa lé a kọ̀ láti dẹrú ẹ̀, a fẹ́ mọ orí ìlú tó jẹ́, a máa wà pẹ̀lú ẹni. Kíní yẹn kì í ṣe àsìkò sí ló ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ẹ̀jẹ̀ yẹn ń bẹ ní ara wa. Àwa wò, ẹ bá lọ wo ọmọ alọ́lọ́hùn yìí, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ń ṣe. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ìbanilórúkọ jẹ́ àti ìpurọ́ mọ́ni ní nǹkan tí ò ṣẹlẹ̀, tí ò sẹ́rí fún, tó dẹ̀ já sí pé nǹkan yìí ó lè padà ba nǹkan jẹ́ lọ́la, nítorí gbogbo tó bá ń ṣẹlẹ̀ lénìí, ìtàn ló máa padà ní lọ́la. Àwọn bàbá yìí tó bí wa yìí àtàwọn tó ń fẹnu kàn yìí, wọ́n ìtàn wọn kọ̀ dáadáa fún wa làwọn fi débi táwa dé. Irú ìtàn wo làwọn fẹ́ kọ fọ́mọ? Ó ṣe pàtàkì láti já sí wípé gbogbo ẹni tí ó bá ti fẹ́ fi ẹnu tẹ́ńbẹ́lú ìlú Ìlọrin, ìdáàbòbò iṣẹ́ táwa gbà nìyẹn.
Ẹgbẹ́ yín gangan?
Ní ẹgbẹ́ wa.
Ta lọ náà?
Ẹgbẹ́ wa ló arrest ẹ̀.
Ọ̀nà wo lè gbà arrest ẹ̀?
Nítorí pé gbogbo ẹ lọ, gbogbo àwọn tó bà lórúkọ jẹ́ ìpápátá, gbogbo wa pápátá ni a ní part ń bẹ̀. Èyí tí wọ́n bú bàbá ẹ̀, ó wà nù wa. Èyí ẹ̀gẹ́ ti mẹ́rin, èyí tó bà lórúkọ jẹ́, ó wà nínú wa. Ṣé ẹ gbọ́ mi yé?
A gbọ́ wípé fake warrant lẹ ti fẹ́ fi arrest.
Àwọn kan bẹ̀ ni pé ó máa ń yà mí lẹ́nu gan ní ìlú Nàìjíríà yìí, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí àwọn èèyàn máa ń sọ tí ò ní ṣẹlẹ̀. Mo rò pé ìlú Nàìjíríà tá wà yìí, ìlú tó jẹ́ pé ó ti dàgbà sókè gan ni, tó jẹ́ àti gba láti mọ̀ ọ̀tún fọ́tún, aláti mọ̀ òsì fósì. Tí èèyàn bá ṣẹ̀yàn ni o mọ̀ pé ìlú Nàìjíríà tá wà yìí kò gbà yí pé kí o lọ fi ọwọ́ ara ẹ̀ o lọ fi ṣe, o lọ fi dá sẹ̀ríà. Ìlú yìí, ìlú tó lajú dáadáa ni. Àwa táwa dẹ̀ wá ń bẹ̀ náà gẹ̀dẹ̀ rí, àwa tá mọ̀ ọ̀tún yàtọ̀ sósì ni. Báwo ni kò rọrùn? A máa lọ gbé nígbà tá a rí nǹkan tó ṣẹlẹ̀, a lọ fi ẹjọ́ sùn àwọn tó jẹ́ ìjọba ni. Ìjọba náà kẹ̀dẹ̀ rèé, àwọn a lọ fẹjọ́ sùn àwọn tó jẹ́ ìjọba ni. Àwọn ìjọba yìí gan, àwọn náà kẹ̀dẹ̀ rèé lọ gbé ìgbésẹ̀ nígbà tó rí pé tá a mú wá yìí, nǹkan tó já sí wípé ó lè da ogun, tó lè dá wàhálà lẹ̀ ni, wípé káwọn tètè ya yà sí, because nígbà tí èèyàn bá ṣe nǹkan tó bá dúnyàn, tó bá ti di pé provocation, ẹni yẹn náà ó lè padà ṣe kíni, ó hùwà tí ò yẹ kó wù sílùú kan yẹn. Ìtorí èyí, ìtorí eléyìí la fi ṣe kíni, la fi lọ bá ìjọba láti lọ ṣe kíni, láti lọ fi ẹjọ́ sùn níbẹ̀. Ìjọba la fi ẹjọ́ sùn, ìjọba náà kẹ̀dẹ̀rẹ́ ló fi ọwọ́ òfin ló fi gbé. Báwo ni ẹ ṣe máa lọ gbé yẹn láti ìlú kan sí ìlú kan láì sí ìmọ̀ ìjọba ń bẹ̀? Ẹni tó bá sọ níbẹ̀ ni ìrọ̀pẹ́ ni ẹni làkà ètò.
Ìlú ìbò lẹ ti gbé? Ṣé Ìlọrin?
Ìlú Ìbàdàn ni náà. Ìjọba ló lọ gbé nílùú Ìbàdàn, nítorí pé ìlú Ìbàdàn ló gbé, ìjọba dẹ̀ ló lọ gbé bẹ̀.
Ìlú Ìbàdàn ló ń gbé.
Ìlú Ìbàdàn ló ń gbé, ìjọba dẹ̀ ló lọ gbé bẹ̀. Irú àìsàn wọ́n ti ọkọ̀ ẹni tí wọ́n fẹjọ́ ẹ̀sùn la gbọ́ pé ó ti dé. Kò yẹ pé bóyá pé agbo lọ́bẹ̀, ó yẹ lọ mú ẹ lọ ṣe gbá kan, kò sẹ́ni kankan bẹ̀ ju ìjọba ló lọ́bẹ̀. Ẹni báyìí òun la mẹ́jọ ẹ̀ wá, kí ló sọ? Èyí tó sọ nìyí, kí ló rí?
Ìbọn àwọn ọlọ́mọ bí wọ́n ṣe ṣe kí ni bọ́n ṣe ṣètò ẹ̀.
Kí wàá ní ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ ṣé kàn fẹ́ fìyà jẹ ni àbí ẹ fẹ́ kí aráyé mọ̀?
Ṣé ẹ ti rí àwọn kan bẹ̀rẹ̀ wípé tẹ bá lọ wò wá dáadáa nílùú Ìlọrin, a jẹ́ ẹ̀dá kan tó já sí pé ẹni wá fúyẹ́ púpọ̀, but ẹ̀rọ ayélujára yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ikọ̀ yìí ò yẹ kó tó báyìí. Lágbájá tó sọ nípa àwọn bàbá wa yìí, báwo ni fún wa lẹ́rìí bí bọ́rọ̀ Yorùbá ṣe padà jẹ́ nìyẹn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú ìyìn máa fi ìkọ́ ẹlòmíín wà nínú ilé ẹ̀jẹ̀ jẹ́ láti máa dáná sẹ́ni tí ó wà bẹ́ẹ̀ lọ, ẹni tó fi gbé a máa dáná sí lọ́rùn. Báwo la ìfẹ́ ọ̀pá fẹ́ ṣe fẹ́ fìyà jẹyàn ṣoko wà ní Nàìjíríà yìí náà? Àwọn ẹgbẹ́ kan wà, human rights wọ́n wà náà. Bí wọ́n bá fẹ́ fìyà jẹyàn, wọ́n á jáde fún ẹgbẹ́ tí mẹ́ human rights gbẹ́kẹ̀dẹ̀ rẹ tó bá dẹ̀ rí nǹkan tó wà nílẹ̀, àwọn lè sọ pé àwọn fẹ́ mú ààrẹ, àwọn fẹ́ sọ́dẹ̀ bí kò possible. Ìdá gbé lọ sí ilé ẹjọ́, ilé ẹjọ́ gangan la gbé ẹjọ́ lọ. Nítorí pé kí ni? Nítorí a lè rí ìdájọ́ òdodo la ṣe gbé e lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ náà kẹ̀dẹ̀rẹ́ ló ń ṣe ìyànda láti ṣe kí ni, láti lọ mú níbẹ̀, tí ò sí ọmọ ẹgbẹ́ kankan bẹ̀, tí ò sí ẹnì kankan bẹ̀. Ilé ẹjọ́ ló mọ bó ṣe ṣe kí ni, bó ṣe dé lọ rí. Ẹ má jẹ́ kí n tàn yín o. Gbogbo ọdún bá ti ṣerú ẹ̀rí, tá a bá lọ wo àkọọ́lẹ̀ táàrí pé o ti túbá àti gbogbo tó ṣe tó dìnnà ẹ̀, ipò sọ bẹ́ẹ̀ mọ̀ lóògùn owó òfin ìjọba náà ni ìjọba máa bá wa dá sí, á pè ìjọba sí ẹ, ìjọba dẹ̀ ṣe kí ni, á bá wa bí ẹ àti gbogbo tó ń sọ yẹn, ibi tó ti rí wàá sọ fún ìjọba, nítorí pé àṣìgbọ́pọ̀ fáwọn èèyàn gan. Ṣẹ́tìrì Ìlọrin generally, Yorùbá là ń sọ níbẹ̀, à ń sọ Yorùbá. Ṣé wàá lọ wo ìṣe ìlú oníkálukú, ó ní àṣà tó níkálukú tí wọ́n ń ṣe nílùú oníkálukú. From example sí Ọ̀ṣun State, Òṣogbo ní wọ́n láṣà tó ń ṣe mbẹ̀. Yorùbá ló sọ, Yorùbá náà làwọn náà sọ. Tẹ̀bá dé Ìjẹ̀bú náà sí, ó ní àṣà tí wọ́n ṣe ń bẹ̀. But kí ni culture ti wà nílùú Ìlọrin? Islam ni òní culture wà nílùú Ìlọrin. But gbàgbọ́ tó wá jẹ́ culture ti wà nílùú Ìlọrin yẹn, báwo làwọn ará àta ó ẹ̀ lè rí ọmọ Ìlọrin gidi tí ó bá ṣàtọ̀húnrìn wá, ẹ̀ lè rí pé gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ máa gbé wá yẹn tó fẹ́ máa díje wàhálà yìí, àwọn ará àta ló ń gbé wá tó fẹ́ máa initiate àwọn ọ̀run ilé, which is me kò lè sọ nìkan tó lè jáde nínú ọmọ Ìlọrin tó wá jáde àwọn ọlọ́pẹ́ oníṣẹ̀ṣe ni mí, oníṣẹ́ kìíní kan, oníkàtúntò lè máa ṣe tiẹ̀ lábẹ́lẹ̀ o, bọ̀ kò tó bẹ́ẹ̀ kò fi proud, nítorí pé kò ṣe kí ni, kò ṣe àṣà tiwa nílùú Ìlọrin.
Lótìtọ́, ẹ gbà pé àwọn oníṣẹ̀ṣe wà nílùú Ìlọrin?
Ah, ìṣègùn wà, àwọn oní kódà àwọn tó jẹ́ oníṣègùn wà lọrin náà.
Wọ́n lè jẹ́ ọmọ onílẹ̀.
Ẹni tó jẹ́ oníṣègùn, ìṣègùn ní iṣẹ́ tó ní kálukú, iṣẹ́ nìyẹn. Iṣẹ́ yàtọ̀ sáṣà. Ẹgẹ́ tí bẹ́ẹ̀ sì ìṣègùn sì ọ̀tọ̀ ni. Ẹ̀yẹ́ lè má yà tó jẹ́ traditional ni, o fẹ́ kàgbó ni, o fẹ́ ṣe gbá ni, o fẹ́ ṣe ọ̀tọ̀ ni, iṣẹ́ nìyẹn. Ó yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ má papọ̀ mọ́ra wọn náà, ẹ má papọ̀. Ẹ̀sìn ọ̀tọ̀, èyí tí wọ́n ń pè ní ẹ̀sìn ẹgẹ́ tí oníbà náà ṣe ń jọ́sìn, àwọn oníṣẹ̀ṣe oníbọ̀ ṣe ń jọ́sìn tí wọn. Ìyá lè jẹ́ oníṣègùn sí kó má jọ́sìn, kó má bàa wọn jọ́sìn.
Òkè àwọn oníṣẹ́ ìṣe tó sì ń jọ́sìn ká má jọ́sìn rárá nílùú Ìlọrin.
Gbogbo yíyá àkọ́kẹ́ kò sí ìwọ ìṣe bẹ́ẹ̀ bí àmọ́ nǹkan yẹn, àmọ́ ìkọ̀ ẹgẹ́ ti bẹ̀rẹ̀ káàjòjì ní kó àmọ́ akọ̀wò kò yé wá sí. Ẹgẹ́ ti bẹ̀rẹ̀ sí ìkọ́ tó yẹ yé wá sí yẹn, kò sí mi ò rò pé bóyá pé apá ọ̀làjú fẹ́ gbà láyè, nítorí kò sọmọ ìlú Ìlọrin kan tí ń ṣe é. Kò ní ṣe pé àgbẹ̀ anybody ní àyè. Ok, Christian sí ìtọ́ba ní Ìlọrin sí kẹ́tọ́ wọ̀ Ìlọrin, ó máa nílé ṣọ́ọ̀ṣì tẹ̀tẹ̀ bá kan nínú àwọn ibi tó dá Ìlọrin ẹ̀ bá ṣọ́ọ̀ṣì bẹ̀rẹ̀. Àwọn oníṣègùn náà wà, ẹgẹ́ ti bẹ̀rẹ̀ tó ṣe tiwọn. Àwọn kan wá dúró ipò òkè o, òkè kí ni la fẹ́ máa bọ́ o, kí ni la fẹ́ máa, afẹ́ máa bòkè o, afẹ́ máa bodò. A kì í ṣàṣà lù Ìlọrin, àṣà ni bọ̀ kì í ṣe tìlú Ìlọrin. Ẹ tó bá fẹ́ ṣe yẹ kó lọ bòmí.
Tó àwa ń lọ o pẹ̀lú àwọn ìwádìí wa nítẹ̀síwájú. Bí ìlólobó mi bá tún fojú hàn léyìí tó yẹ kẹ́ ẹ gbọ́ sí, kẹ́ ẹ mọ̀ sí, ẹ ó tún padà rí wa o lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún Lọ́nà àrà lákọ̀tún. Bàbá wo rèé ló kí yín wípé ẹ kú kalẹ̀ ńbẹ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.